Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sọ wípé ká go ahead, pé bọ̀ ìrànlọ́wọ́ náà la fẹ́ ṣe fún bàbá òun. So bàbá wa gba fóònù torí mo ìṣojú bàbá mo ṣe ń pè. Bàbá wa ní kí ló ń sọ yìí, àwọn èèyàn dìde ẹ ṣe dáadáa fún òun, àwọn èèyàn tún dìde pọ́n fẹ́ ràn òun lọ́wọ́, ó tún náà ẹ fẹ́ máa dájọ́ meeting kan sí pé má ṣe bẹ́ẹ̀ o.
Thank you very much.
Ó wá ní à pé ńgbà òun ò mọ̀ pọ́dọ̀ bàbá ni mo wà, so pé à pé since tí bàbá ti sọ sí wípé ká go ahead, ìrànlọ́wọ́ tá a bá mọ̀ pa lè ṣe. Bọ̀gbà tí máa padà pé woman yẹn, eléyìí tó jóbìnrin ìyẹn, ní hà wípé inú àwọn á dùn gan o, pé kò ń ṣe pé kóhun àwọn náà láti ṣe bọ̀, ibi tágbára àwọn gbé dé làwọn ń ṣe yẹn, pé so tí ẹni ìrànlọ́wọ́ bá wá látọwọ́ wa, wípé inú àwọn á dùn gan. So nǹkan tó èsì táwọn méjèèjì fún mi nìyẹn.
Wọ́n lè dùn bọ́ ṣe àbádọ́ bàbá wọn.
Ẹ wò, ẹ má jẹ́ kí n sọ nǹkan tí ò dá sí wọn jàre, because mi ò rí reason tí bàbá yẹn máa fi máa wà nírú position tó kí ni. In fact, ẹ wò.
Ẹ̀tọ́ bá pè wọ́n pé bàbá yẹn kú nísìn, wọ́n á sáré máa ń kàrá. Wọ́n á sáré mú àǹkárá.
Àǹkárá nìkan, bàbá mi, wọ́n á mú léèsì, léèsì tó wọ̀ ẹ̀gún wọn jù ni wọ́n máa mú.
Yẹn wọ́n á lówó yẹn tó bá gbọ́ pé bàbá yẹn kú lónìí lónìí.
Ẹ wọ́n á lówó kù, wọ́n á lówó tó máa fi ṣòwò.
Owó àǹkárá yẹn máa yọ, owó màálù máa yọ.
Ṣẹ́rí sà, if àtọ̀ tá bá tiẹ̀ fẹ́ ṣe anything fún bàbá yẹn, if àtọ̀ tá bá fẹ́ ṣe anything fún bàbá yẹn, mi ì ro kúrò bàbá oníbàbá o, kọ́ ló ń dáríjì mi o, kọ́ ló ń dáríjì mi o. Ẹ má jẹ́ ká tún lé yẹn ṣe, ẹ má jẹ́ ká ṣe anything. Nǹkan jíjẹ àti oògùn tí bàbá máa lò, torí tí bàbá bá tọ́ta bàbá bá kú lọ́la, wọn á dé, wọn náà wọ́n fẹ́ jogún lé táwa tún ṣe. Àwọn dẹ̀ wà ń bẹ̀ ń sìn, wọn lè tún lé yẹn ṣe.
Èmi ò tún lè yàn ṣe.
Ẹ̀hẹ́n. So tá a bá fẹ́ ṣe anything fún bàbá yẹn, kó jẹ́ oúnjẹ àti oògùn tí bàbá máa lò tára máa fi máa le kó má wọ́n bàbá yẹn.
Bí bàbá bàbá yẹn ló kọ́lé yẹn.
Ìyẹn nìkan ni mo lè. Bẹ́ẹ̀ ni sà, òun ló kọ́lé yẹn.
Bẹ́ẹ̀ni. All right. Tó bá ti tó time, kó jẹ́ ká mọ̀. Merit.
Okay sir.
Merit.
From
Mo fẹ́ sọ̀rọ̀ o.
Ó dọ̀nù Yorùbá
Ẹ ká san o gbogbo ilé. Ẹ rọra sà.
Ìwọ ló kàn lẹ́yìn. Ìwọ ló kàn lẹ́yìn ẹni.
Ẹ káàbọ̀.
Ah, ẹ̀gbọ́n mi, ẹ dùn wàhálà iṣẹ́ ìtì yìí, ẹni ẹ kọ́kọ́ sọ̀rọ̀ ní wàhálà, ẹ bá mi sẹ́yìn sí Ṣàngó.
Olórí ẹbí gbogbo wa proud of you.
Ẹ ní sórí burúkú rárá mi.
Ẹ hold on, ẹ hold on.
Bíndì yìí mo láìkẹ́ bàjẹ́.
Ẹ hold on, Merit.
Ìṣá ọ̀rọ̀ méjì mo fẹ́ dá sí. Ọ̀rọ̀ méjì, ẹ kọ́kọ́ sọ ti bàbá yẹn tán sọ. Tó bá fẹ́ dáwọ́ ẹjọ́, báwo mo ṣe máa san owó?
Hold on, Hold on. Kí lẹ wí?
Nǹkan tó nílé sọ mo fẹ́ sọ sí i.
Ó yẹ sọ̀rọ̀.
Wípé kán má tún lè ṣe bẹ́ẹ̀, wọ́n bá yàrá tí bàbá yẹn wà, wọ́n lè tún ṣe, àti tọ́lẹ̀tì tí bàbá yẹn ń lò, wọ́n lè tún ṣe, torí tí bàbá bá lo tọ́lẹ̀tì nínú ilé yàrá tó ń gbé, á ṣẹ̀ṣẹ̀ gbé lọ ta lọ dànù. So kán tún tọ́lẹ̀tì àti yàrá tó ń lò yẹn kán tún ṣe. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Náà bàbá tún gbogbo lè ṣe bẹ́ẹ̀, wọ́n bá tó ń lò yẹn, kéèyàn bá wọn tún ṣe.
All right. All right. Ó yá, Merit, unmute. Má bínú.
Ókè ẹ̀gbọ́n mi. Number one, ọ̀rọ̀ bàbá yẹn, wọ́n fẹ́ donate, ẹjọ́ ẹ ká ìmọ̀ àná tá a bá sanwó sí ẹ san sí ẹ̀yìn ní ilé san, ìyá lè mọ̀ nǹkan tí wọ́n máa ṣe. Wọ́n ẹ̀dẹ̀ kú iṣẹ́ takuntakun lórí iṣẹ́ òbó òbó Lẹ́kì elébòlò. Wùnmí Amosh, èló ló bu ẹ? Ṣé gbogbo nǹkan tó ṣe àtàwọn tó wà níbi ikú Mohbad, wọ́n pátápátá ẹ̀hún lè máa jèrè ẹ̀ lágbára Ọlọ́run. Ẹnìkan ẹ̀ lè fi owó ra ọjà òkúta àbáyẹn sọ Yorùbá yẹn, ẹni ẹ fi pa owó re. Ọba Ọlọ́run ò bá rí yín, tọ́ba yóò bá rí yín, tọ́lọ́run máa ẹ̀ tọ́lọ́run rí yín. Ẹ má bínú, ègún ní mi, Yorùbá mi yẹn ò clear dáadáa. Tó number two, ẹ má rò pé bí ẹ ní kú mọ́ àti adájọ́ o, àtàwọn tẹ gbogbo tẹ wà nídìí ọ̀rọ̀ yẹn, tẹ jẹ́yàn ńlá, tẹ ẹ̀ ń support Wùnmí pé kan tó ṣe dáa torí platform gbogbo yín, ẹ sì máa kú lọ́jọ́ kan. Ẹ jẹ́ ká máa ronú pé a sì máa kú. Tó jẹ́ pé ẹ ní woman feeling rárá, ara ò dùn yín, ẹ dẹ̀ ń sùn, ẹ̀ ń jí, ẹ̀yin àkọ́bí èṣù, èṣù gan náà nú jù yín lọ.
Wùnmí, èṣù gan ó ní àánú ju ẹ lọ. Ìwọlé burúkú ọmọ yìí, ó dẹ̀ ní feeling, inú ẹ̀ dẹ̀ tún ń dùn, ó tún ń jáde, ó ń drive, ó ń wa mọ́tò, ó ń ṣe gbogbo ẹ̀, ó ń jẹun. Èèyàn kan ní àwọn tí mi ó ti ní tó pariwo títí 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 tí pé ẹjọ́ òun fẹ́ mọ kó tó pa ko òun, wọ́n yẹ kí àjọ káwọn pé ẹjọ́ yẹn ti dànù bọ̀ ìwọ tara kankan rárá. Bí ọmọ yẹn ṣe kú, inú ẹ̀ dùn, ó sì máa kú lọ́jọ́ kan, ó lè má jẹ́ sí yìí bọ̀rọ̀ sípò, ó sì máa kú. Mo bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe ní conscience pé wọ́n lọ pé tí bá kú, ibo yẹ ibo mo fẹ́ lọ, ẹ̀rù òde bẹ́ẹ̀ ò ní because mi mọ̀ kọ́ tó mi ìmẹ̀ṣù tó gbé mi, èṣù tó gbé mi, mi wọn tó ń support ẹ náà tó dẹ̀ bímọ, mi ìmọ̀ kan tó ń gbénú yín gbogbo ń tẹ kórí burúkú dọ èyí ló kọ́ láyé bàjẹ́ tí gbogbo yín kórí burúkú tẹ ẹ̀ ń sọ̀rọ̀ òṣì lẹ́nu, gbogbo àwọn tó ń support tẹ ẹ̀ ń support rọ lórí owó tó ń fún yín, owó tó lè gbé yín déjọba ọ̀run. Ẹ ká máa wo kọ́ bá ṣe, ẹ ká máa ro títọ́ Ọlọ́run ọba, gbogbo tó bá ti ṣe láyé, ká máa ro títọ́ Ọlọ́run ọba. Ẹ ní bẹ̀rẹ̀ Ọlọ́run ọba ẹ̀kọ́ Ọlọ́run ọba kan tó dá yín ẹ̀ ní nínú kò lè dùn mí fún ìgbà pé ìyá yín gbóyún lẹ́gbẹ̀ẹ́ títí nìwé ló bá gbogbo ìyá yín sùn, wọ́n rèpù dá yín ni. Tó bá pé ìyá yín àti bàbá yín lọ tọrọ, wọ́n lọ tọrọ jẹ́ pé ẹjọ́ ọmọ lálùbáríkà ní ẹ̀ ní support olórí burúkú, ẹ̀ ní support wèrè Wùnmí, ẹ̀ ní support ẹ̀ rárá. Tó jẹ́ pé ẹ̀tẹ̀ ní woman feel rárá, ẹ̀rù ò bà yín. Odidi ọmọ kú, ọmọ kú, kò sọ orílẹ̀-èdè tẹ́pọ̀ sí, kò síbi àwọn Àràbù gan lásán gan wọ́n sọ̀rọ̀ Mohbad. Inú ilé tí mo wà yẹn, àwọn ọmọdé yìí tí máa ń play Mohbad báyìí, tí wọ́n play kẹ́tì Mohbad, àwọn tí wọ́n gbọ́ English o, wọ́n máa kọ́, wọ́n máa jó ni. Ẹ̀ẹ́dẹ̀ mọ́mọ́ yẹn, ẹ̀ẹ́dẹ̀ mú òkúta ògúlùntù tó wà ní ìdílé àdó àyàrọ́ba tó ń jó, tó ń jó mọ́, ẹ̀ẹ́dẹ̀ mú ẹ sọ́ sínú omi. Ẹ ti ní bàbá Mohbad bẹ́ẹ̀ náà pé kò ní ẹnì kankan àfọlọ́run báyìí wà pé ẹ̀yìn ẹ̀ lè yan jẹ gbé. A máa rí ìdájọ́ òtítọ́ o, a máa rí o. Wọ́n gbà tó ń kọ́ lórí burúkú ààrẹ kó ṣe déédéé tẹ̀ sípẹ́sípẹ́ ló ti ṣe ni. Kábà pé òun kọ́ ló nà mọ̀ ní ṣùgbọ́n pé kíní ìyá ti die down, ọmọlọ́mọ gan ti sín àti gbà fọlọ́run bò ó turn up. Ọmọdé ló gbé dání yẹn, ọmọ ló gbé ọmọ yẹn náà ló máa ṣe kú pẹ́ o. Ní àmọ́ ní kú o, kò ní òun tó òun wáyé títí ẹ̀ lọ́tọ̀ ni o, tó ti yẹ bọ̀. Ìwọ ó máa ṣe ẹ̀sìn, ó máa ṣe ẹ̀sìn láti Ṣàngó Ọ̀tà, ó máa ṣe dé Lẹ́kí, láti Lẹ́kí ó máa ṣe káàkiri ni.
Òun ni Ṣàngó, kó má di àdúgbò mi Ṣàngó.
Ṣé jàre bọ̀dá láti ẹ bá mi sọ fún wọn, ó ṣe jádùúgbò mi lọ́ máa fi ń ṣe example gbogbo ìgbà. Kí ni mo ṣe fún yín gan?
Ọmọ Ṣàngó lèmi náà, ọmọ Ọ̀tà lèmi, Àwórì lèmi, Àwórì ni mí.
Ó ṣe jádùúgbò mi.
Ọmọ Ọ̀tún, ọmọ Kòrọ́ọ̀tún ni mí, ọmọ Kòrọ́ọ̀tún òun ni mí.
Àṣàngó mo kọ́lé sí náà.
Wọ́n bó ṣe wà á oníṣoríire o, bákan mo ti wà Nàìjíríà ni wà láì wò má torí ẹ̀ báyìí máa lọ sí ìdí ìjà mi do tí màá lọ tepo fẹ́ṣù, wọ́n máa mi ba yí ẹ̀ jẹ́. Ìwọ olóyè burúkú, ọmọ ọmọ ọ̀ràn kíran, oníṣoríire. Ẹ̀gbọ́n mi, ẹ wò, mo ti sọ̀rọ̀ tán jáde, má yẹ ká sọ̀rọ̀ tán.
Ọlọ́run jẹ́ ò sọ̀rọ̀ tán.
Merit, well done o. Ọmọ àdúgbò mi ní Ìkòrò Ọ̀tún, Ọbásanjọ́ lèmi wà, Ìkòrò Ọ̀tún, well done.
Kò sí wẹ́rẹ́, ọmọ kòrọ́ọ̀tún lèmi o, ọmọ ọ̀tún, ọmọ ọ̀tún látàpápátá ni èmi, Ajíbọ́sẹ̀ family àwa rèé. Ẹ kí n dé Nàìjíríà, ìyá yín wo ẹ̀jẹ̀ yín á gbẹ.
Gbogbo family mi dual national ni ẹ ni. Mo tún ní ọmọ Ègùn ni ẹ.
Gùn ni mọ́yìn mi, mọ́yìn mi lè gùn, mọ́yìn mi lè gùn, mọ́mí wa ló tèmi, wọ́n tọ́ wa lójú òye, ojú òye mọ́mí wa bí wa sí ojú òye.
Ó lè ṣègùn, ó lè ṣègùn bóyá wà yìí.
Ẹ̀mi lè sọ díẹ̀ díẹ̀ náà.
All right.
Lè sọ díẹ̀ díẹ̀.
Ó yá, I love Allah.
Ègún.
Bá mi ṣègùn sí. I love Allah.
Ṣèdè.
Bọ́nsá dáadáa.
Came there, saw the kind of work I do, but he still accepted the way I was.
Má ṣe gbè, má ṣe gbè.
Ó ti parí, Ọlọ́run ò gbọ́, Ọlọ́run ò gbédè.
Wàá gbọ́. Wá dùnú.
Merci.
It's fine. You're making me shy.
Ọlọ́run ìgbédè.
Olórí ẹbí ni.
Olórí ẹbí tíatíá, ah, ẹ ní ṣánkú mọ́ wa lójú, ẹ ní fàánà ṣàwátì, inshallah.
Àmín o, àmín, àmín.
Ah, justice tẹ dá tẹ tí ń bábọ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, láti bí oṣù kan fi dé ọdún kan fi kọjá yìí, ẹ ní fọmọdé wọn ní rùkú ọmọ wọlé fún yín, wọn ní rùkú ọmọ jáde, wọn ní rùkú aya wọlé, wọn ní rùkú aya jáde, wọn ní rùkú ẹ̀yin gangan wọlé, wọn ní rùkú yín jáde. Gbogbo bá ń jẹ́ tọ́lọ̀. Tọ́lá ní how market.
Ẹ power tap, ẹ power tap, ẹ power tap.
ẹlẹ́nu potọ́ olórí burúkú, ìyá àṣànà, ìyá àṣànà, irú ròǹbòrùn. Ẹ mọ̀ pé àwọn adájọ́ máa padà sọ pé kí àṣànà ṣe DNA, ó wá jáde bíi tí wọ́n dáná iná sí ìdí, ó jáde bí ìgbọ́n bá da omi sínú ihò kété, gbogbo ẹ̀rẹ̀kẹ́ ẹ̀ náà ló pa pé àmọ́ bóyá o ti kó HIV, o kàn ń gbẹ, ó ń gbẹ, ó ń rù ní, ó ń rù, ó ń gbẹ. Kí ló dé?
Ẹ wá náà ń bully àṣànà ìtẹ́yìn ṣe fún bàbá Mohbad ńkọ́? Ẹ̀yìn ni àbí ẹ̀ ń kí ni? Ìwọ lórí burúkú, àwáyé má ṣe rere, òjọ wèrè tẹsẹ̀tẹsẹ̀. Arò ló tọ́ sí ẹ lóòótọ́, torí ọ̀nà ò sá mọ́ dókítà ẹ lọ́wọ́. Ó yẹ kó gbàṣọ mọ́ ẹ lórí ní kọ́pọ̀lọ́ ẹ pé padà. Wo lórí burúkú ẹ̀dá ẹlẹ́sẹ̀ ẹgbẹ́ onítú eléegun bí eegun akàn, wèrè wèrè, ọmọ ìyá wèrè ìgbò jẹ́ wèrè ló dòyà gbogbo yín tó fún gbogbo yín lóyún. Wúnmi, ẹ̀sìn ẹ̀ rèé ń ta gbangba sórí tó jáde lánàá àti ìmọ̀ tó tún máa jáde kọ́sẹ̀ yìí tó parí o. Ẹ̀sìn ẹ̀ rèé, òjò ẹ̀sìn ẹ̀ ṣú kó rọ̀ sí ẹ lórí lókun ẹlẹ́lẹ́yà. Ìhun tó yẹ o ti fi síwájú o fi kẹ́yìn ọmọkọ́mọ. Òòrèèyàn gidi bẹ́ẹ̀ gbàmọ̀ràn, òòrèèyàn gidi fún ẹ nímọ̀ràn re. Àwọn tó ń tẹ̀lé wọn bí apọkọjáyé family náà ló ń tẹ̀lé. Ẹ wá ẹ máa jáde, ẹ máa sòṣì ọ̀rẹ́ lẹ́nu. Tọ́lá ní ṣe bí ìwọ náà ló sọnù voice note kan pé bàbá Mohbad ò mọ nǹkan kan pa ikú tó pọ̀ ọmọ yẹn. Ṣó lórí burúkú ni ẹ ni? Ó ṣe jẹ́ ṣekúṣẹyẹ báyìí. Tó bá máa jọ́ ṣàkálà jọ́ ṣàkálà, tó bá dẹ̀ máa jọ́ ṣokolo jó ṣokolo, kí ni wàhálà ẹ̀? Èèló ni Wùnmí ń san fún ẹ tó ń torí ẹ̀ balẹ̀ ayé ilé ayé àwọn ọmọ ẹ jẹ́? Ẹ èèló ló ń san fún ẹ? Wá ní bàbá Mohbad dá àwọn kan síta. Ìwọ yìí kẹ̀dẹ̀ ló sọ ó ní bàbá Mohbad ò mọ nǹkan kan pa ikú ọmọ ẹ, pé Wùnmí ń parọ́ ni. Àbó ti gbàgbé ni? Ó gbàgbé pé òun ẹ wà ń ta ni. Olórí burúkú, aláyé bàjẹ́, aláyé polúkúmuṣu, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bí abiagba, ẹran ọ̀bọ̀n, ẹran ògún, ògún ló máa fẹ̀jẹ̀ ẹ̀wẹ̀ dànù. Wo lórí burúkú ẹ̀dá yìí, tó bá tún lè jáde tó wá ṣe fídíò kan, ó ní ṣe ogún wo, ó máa délé bòkú ọmọ ni. Ìwọ lórí burúkú ẹ̀dá yìí, ìwà aláyé bàjẹ́, aláyé polúkúmuṣu, olórí burúkú, awáyé má ṣe rere. Ó ṣe yín bíi ṣámúgà, ó ṣẹ̀rẹ̀kẹ́ papò bíi búrẹ́dì Kútọ́nù àwọn búrẹ́dì gbígbẹ yẹn.
I love Allah. Ẹ bá mi lo èdè yẹn fi sọ, ẹ bá mi lo èdè yẹn fi bú, ẹ bá ń lo èdè.
Kò ní gbọ́ tí n bá fi bú, kò ní gbọ́, kò ní gbọ́. Àǹfààní bàtà jìmàpọ́n jìgbọ̀ fún àvún jìgbọ̀ àjàgbálù àvúnla.
Agúnlá.
Ọmọ àlè.
Agúntẹ̀tẹ̀.
Ọmọ àlè, olórí ọmọ àlè, olórí ẹbí àwọn ọmọ àlè. Tí ò bá jẹ́ pé òní jáde wá bíámọ́, tó bá dẹ̀ wà lórí platform kan, tó bá ní irú Wùnmí náà wọ́n máa ṣe níyàwó fún àwọn ọmọ yẹn, kí n lè dáhùn o. Àwọn olórí burúkú dédé wọ̀nyí o, àwọn olórí burúkú dédé wọ̀nyí, ẹ̀ lè dáhùn o. Mo dúró ń bẹ̀ náà.
God protection.
Bọ̀dá láti ẹ̀ka sọ gbogbo ilé, mo kí yí o. Bọ̀dá láti èwo tún ní àgùntẹ̀tẹ̀.
Gbà tóun ní àgùn ńlá.
Ẹ ká sọ gbogbo ilé onílé, mummy J, ìyá ọ̀rọ̀ bọ̀, bíbí Merit Queen.
Ẹ káàbọ̀.
I love Allah.
Ẹ̀jẹ̀ mi. Ẹ̀jẹ̀ mi.
God's protection. Ẹ káàsán.
Yes sir. Ẹ yes sir.
Olórí ẹbí.
Wọ́n fẹ́ donate fún bàbá yẹn o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má gbàgbé. Ṣé ti gbọ́, bọ̀dá mi? Wọ́n fẹ́ donate, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé ti gbọ́ sà?
Ẹ ẹ ajẹ́kẹ̀ mọ̀, ah, ẹ̀yin náà la máa fi wá bá, ẹ̀yin náà lè máa ń ṣe.
Ṣe rí wọ́n ní wọ́n ti ṣí ṣọ́ọ̀bù kinní fún
Okay sà.
Olórí ẹbí, God protection.
Wùmí.
Ẹ jọ̀ọ́, jẹ́ ń rán olórí ẹbí létí kọ̀ọ̀kan. Olórí ẹbí, èèyàn kan ti fẹ́ sanwó orí God protection. Mo dẹ̀ ti ní màá wá sọ ní fún olórí ẹbí wa o.
Ó fẹ́ sanwó orí ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ, kókó wa á gbà.
Lẹ́yìn God protection.
Ẹgbẹ́ ibo ni kí n wá ju fíàǹsì mi sí? Kí n jù, ṣé kí n jù ságbólé Wùmí nítorí kò yé mi. So mo gbọ́ wọ́n ní Wùmí wọ́n ló ti lọ sí ṣọ́ọ̀bù hair salon. Àwọn bíi tiẹ̀ náà ló máa ya bẹ̀. Ṣóun fúnra ẹ̀ ló fẹ́ jòkó sínú ṣọ́ọ̀bù múṣẹ́ yá kíákíá ni? Kó bá ṣàfẹ́ sí ṣọ́ọ̀bù yẹn, kó lọ sí sí Ìkòròdú. Ibi tó lọ sí sí yẹn kò lè fi bẹ́ẹ̀ tà ń bẹ̀. Kó bá fẹ́ sí ṣọ́ọ̀bù hair salon tó fẹ́ tà gidi, kó máa lọ sí Ìkòròdú, kó fúnra ẹ̀ wá máa jòkó sínú ṣọ́ọ̀bù yẹn talẹ́talẹ́, kó má mú security dání, kó fúnra ẹ̀ máa jòkó sínú ẹ̀. Tí agbami ayé ò bá ti gbé Wùmí lọ pẹ̀lú hair salon ẹ̀, kọ́ pé Èṣù Jùmọ̀kẹ́ lọ́mọ àlè ṣèbó ó mọ̀yán pa ni. Tó bá fẹ́ sí hair salon vendor, ok, vendor, kó lọ Kòròdú, kó lọ máa ṣe vendor ńbẹ̀. Wùmí sórí o ò lè tà á bí tán gbé ẹ sí yẹn.
Máa lọ sí Ìkòròdú níbi táwọn ọmọ ìgboro wà yẹn, kó o lọ máa ṣe vendor ẹ̀ ń bẹ̀. Ìwọ nìkan ni o má gbé Liam dání, torí o ti jẹ́ kọ́ ọmọ yẹn, o ti jẹ́ kán bully ẹ̀ pa. Ìwọ nìkan ni ìwọ ọlọ́bẹ mákẹ̀jẹ̀. Lọ síbi ibẹ̀ kó o polówó dáadáa, àwọn èèyàn máa wù ẹ́ gidi, tó yẹ pé wọ́n á wù ẹ́ gan, wọ́n á kí ajé kú ìjòkó. Tó bá ti ní máa gba ẹ̀mí ní ọwọ́ ẹ, á jẹ́ pé ọmọ àlè ní Èṣù Jùmọ̀kẹ́. Tó bá ti ní máa pa ẹ́ pẹ̀lú vendor ẹ, á jẹ́ pé ọmọ àlè òun ní Èṣù Jùmọ̀kẹ́, torí vendor òṣì tó náà kò nídìí online, kò lè tà online. Don't go, don't sell anything online. Just go to Ìkòròdú. Ọmọ bí Mohbad mọ́ ṣe pé Mohbad sí show, ìwọ náà lọ ṣe show níbi side ibi Ìkòròdú yẹn, only you o, because now you don turn celeb, àbí? Go to Ìkòròdú. Tó bá ti fẹ́ máa ya pátá ní ìdí ẹ, tó bá ti fẹ́ máa rán ẹ lọ sí ọ̀nà ọ̀run, á jẹ́ pé ọmọ àlè ní Èṣù Jùmọ̀kẹ́. Ṣebí you be vendor and you say your hand clean for Mohbad's death. If they born your papa Adebanjo, the one wey be say e carry cap like Boko Haram, if they born am well, go Ikorodu, go do that vendor. Don't do online vendor. You no go sell for that online vendor because everybody don know you. Ṣáwa la máa gba kinní lọ́wọ́ ẹ? Ta ló fẹ́ dé kinní online vendor? Ta ló fẹ́ dé wig ẹ? Who wan put your wig for head? Make we carry your wig for head, make our hair come dey swell up, àbí? Ó ti ṣí. Ẹ má ra wig Wùmí o, ẹ má ra wig lọ́wọ́ Wùmí o. Wùmí ló pa Mohbad o. Tẹ́ ẹ bá tuntun ra wig lọ́wọ́ Wùmí, tí àfùjẹ yín bá ti gbóná, a ní bá yín wá justice o. Kéré o, onílé, àlejò, ọkùnrin, obìnrin, ọmọdé, ẹ̀yin Urgent 2K, urgent 2K, ẹ̀yin ọ̀dọ́, ẹ má ra anything lọ́wọ́ Wùmí Adébánjọ Cynthia ìyá Liam o.
Mo wà ní màá.
A ti ń pariwo báyìí o, àwa ò lè sunkún justice mọ́ o. Ó pààyàn o, ó pa Mohbad àti ìrójútùú ẹ̀, ó tún lọ ń ṣe online vendor, ó tún tún ń wá wọn tó máa lò. Wùmí ló bá wọn ń pààyàn fún ransom ní Nàìjíríà o. Ó ń wẹ̀yàn tó máa lò lẹ́wọ̀ yẹn o. Kò sí nǹkan kan tó fẹ́ tàbí ò jẹ́ pé ó ń wá orí tó máa lò. Tẹ́ bá rò pé mò ń parọ́, ẹ lọ wo picture Mohbad nígbà tí Mohbad kú. Wùmí lójú ìkòkò síbẹ̀, Wùmí lójú àdó síbẹ̀, Wùmí lójú aṣọ funfun síbẹ̀. Ó ti rí i pé àṣírí tó pọ̀ ti ń ta ń gbòòrò, òun ló tún ṣe lọ gbé online hair vendor o. Ẹ má ra nǹkan kan lọ́wọ́ ẹ̀ o. Wùmí ń ṣoògùn o. Ẹ lọ ka ìtàn Mohbad. Kàlás kàlás bá. Ẹ lọ ka ìtàn Mohbad dáadáa. Wùmí fi oògùn bà ayé Mohbad jẹ́ ni. Wùmí fi orí Mohbad pa abẹ́ tó fi pa ni. Kéré o, I repeat, kéré o, onílé, àlejò, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, ẹ má ra nǹkan kan lọ́wọ́ Wùmí o. Cynthia Adébánjọ, òkú Mohbad tó sì pa àìtí ìrójútùú síbẹ̀. Òkú tí Wùmí gbé ní ọ̀dọ̀ ẹ̀ tó ṣe vendor lọ́dọ̀ ẹ̀, Wùmí ní òun máa ń bá Mohbad rap. Ẹ má gbàgbé, ẹ dì í sọ́wọ́ ọ̀tún yín, ọwọ́ òsì yín kẹ́ ẹ má fi jẹun. Wùmí ní òun máa ń òun lòun bá Mohbad rap. Àtijọ́ tó dẹ̀ ti ń ṣe vendor pẹ̀lú Mohbad, ó jẹ́ kí Mohbad rá nínú ayé ni o. Tẹ́ ẹ bá ti lọ ra anything lọ́wọ́ ẹ̀, ẹ máa rá nínú ayé ni o. Ìdábọ̀ ìjàre o. Wùmí, ikú ló máa pa ẹ́ pẹ̀lú vendor yẹn. O ò ní jèrè, o ò ní jèrè. Ọlọ́run ló máa bá tiẹ̀ jẹ́. Vendor olórí burúkú wo ló ń ṣe kiri àdúgbò? Ta ló ràn yálà yá ẹ ní vendor ní ṣíṣe? Ṣé irú ẹ pẹ̀lú ẹni tó máa ṣòwò jèrè nínú orílẹ̀-èdè? Ò ní tà. Òkúta máa wọnú ayé ẹ. Tókùtà bá ti máa wọnú ayé ẹ, á jẹ́ pé ọmọ àlè ní Èṣù Jùmọ̀kẹ́, ọmọ àlè ní Èṣù Jùmọ̀kẹ́. Wùmí, o kì í ṣènìyàn, ewúrẹ́ ẹranko ni ẹ́. You killed Mohbad, you kpai Mohbad. Ó jẹ́ kọ́mọ yẹn jèrè ilé ayé ẹ̀. Ìwọ wá ń sọ pé òun ṣe online vendor. Who wan buy wig from you? Ta ló fẹ́ ra irun lọ́wọ́ ẹ? Kò sí, ó lè ta. Ikú tó pa Mohbad là ń wá, vendor ló ń ṣe kiri àdúgbò. Ṣé ikú tó pa Mohbad nìyẹn? Gbogbo ẹ̀yin tẹ́ kàn ń sọ̀rọ̀ lórí Tọ́lání, Tọ́lání ọ̀rẹ́ daft, ẹ̀gbọ́n àwọn ẹgbẹ́rẹ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lórí ẹ̀ kan wẹ̀ sí time yín ni. Gbogbo wa la mọ̀ pé ibi àríjẹ Mrs Àríjẹ ni Tọ́lání. Ibi tí wọ́n bá ti ń jẹ nkẹ́mù, ibẹ̀ lẹ ti máa rí Tọ́lání. Tọ́lání lè ta ìgbésí ilé ayé àwọn ọmọ ẹ̀ kó fi gbá pààrọ̀. Tọ́lání ọ̀rẹ́ daft, ẹ̀gbọ́n àwọn ẹgbẹ́rẹ́.
Wo bí
Sá.
Ṣó mọjọ́ tá a ṣe ti ṣe show tó fi rap yẹn? Ṣó mọjọ́ yẹn? Ìjọ ò ní ìjọ yẹn bọ̀ sí náà?
Tí mo fi rap yẹn, last week náà ni, ara last week náà ni. Is it not?
Ẹ power tap.
Ṣé kìí ṣe mo bọ̀? Kí ni date náà?
Ẹ bá wa power tap, gbogbo ẹ̀yin ẹ̀yàn ẹjọ́.
Màá DM yín, bọ̀dá láti màá get ẹ̀ sí.
Wọ́n sọ fún yín sìn kẹ́ láti yín lẹ̀kẹ́ gbọ́. Tẹ́ bá lọ dé wig sórí, tẹ́ lọ disappear, ẹ̀yin lẹ́ mọ̀ o.
Ó dà pé kó lọ wo date ìjọ tó send. Ó dà pé lẹ́yìn show ìjọ yẹn, ó send voice note sí mi, lọ́ bá mi wá date yẹn.
Wọ́n sọ fún yín o.
Ẹ màá wá sí.
Tẹ́ bá lọ dé wig, tẹ́ lọ dọ́fẹ́, tẹ́ lọ pòórá, ẹ̀yin lẹ́ mọ̀ o.
Olórí ẹbí wọn ti ń da yín lòún sáré wọn ní Friday.
Friday ẹ̀ mo ṣàrò pé last week ni Friday ni.
Last week Friday ni.
Yes, it's Friday. Ẹ kì í ṣe Friday, no, Friday lọ̀gá mi ò, ọ̀gá mi jáde Friday. Ẹ Thursday ni, Thursday a day sí Thursday ni, kì í ṣe Friday, Thursday ni.
Nǹkan tó kọ́ dùn mí jù lórúkọ mi tí God's Protection fi bẹ̀rẹ̀, onílé kéré o, kí ni mo ṣe?
Ọba ni, ọba ni. Ẹhẹ́, ọ̀rẹ́ daft Tọ́lání, wọ́n wá ń rí zimata, inú ẹ̀ náà máa ń dùn. Ikú BJ ló máa pa ẹ́. Èmi mọ̀ pé BJ ló ń jealous. Ọjọ́ tí BJ fọwọ́ gbá àyà tó ní àyà ni mo fọwọ́ gbá, ìwọ tiẹ̀ egungun ló wà láyà ẹ tó bá tí Tọ́lání bá gbá àyà fún yín, tí Tọ́lání bá gbá àyà fún yín, gbogbo òkú àṣẹ̀ǹtánì tó ń jù ní Mẹ́kà, àyà Tọ́lání ló wà. So ẹ má wulẹ̀ máa wẹ̀ sí sàìláìfà yín lórí èṣù, èṣù Mẹ́kà. Gbogbo òkú àṣẹ̀ǹtánì táwọn mùsùlùmí ló ń jù ní Mẹ́kà, ṣé kìí ṣe ibìkan ló máa stọ̀ sí? Àyà Tọ́lání ló stọ̀ sí. Ẹ rí ọjọ́ tí kinní bá máa gbé látàyà, ẹ̀rọ Ọlọ́run á bà yín lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ rí i pé mo sọ bẹ́ẹ̀, èmi ò parọ́, rere ni mo máa ń sọ. Ọjọ́ tí kinní lùkúlùkú, ọjọ́ tí lùkúlùkú bá máa gbé Tọ́lání náà láì pẹ̀lú irọ́ orí burúkú tó máa ń pa, Tọ́lání ò fún wa ní information rí. Ṣé à ní poli? Ẹ jẹ́ ká lọ fẹjọ́ lórí burúkú san VDM online vendor kọ́ bá wa pack ẹ̀. Ẹ jẹ́ ká bá wa pack Tọ́lání kọ́wèrè kọ́wèrè. Àwọn wọn ló ń kọ́wèrè online? Kọ́ bá wa kọ́wèrè Tọ́lání kúrò online. Tọ́lání Mrs Obligi Whisky dọ́ba àwọn òsínwín. Ìwọ wá ń sọ̀rọ̀, inú ẹ wá ń dùn. Ìwọ tó jẹ́ pé BJ ló ń fira ẹ compare. Ìwọ tó ní wisdom, knowledge and understanding, ó wá ń fira ẹ compare BJ. Jọlá tọjọ́ tó ti ń fún wọn ní information ní group ẹ, Madam No Network, oh, Madam No Network gan ṣẹ́ ẹ. Ìwọ ẹ̀gbọ́n àwọn ẹgbẹ́rẹ́ nìwọ. Ìwọ àtàwọn ẹgbẹ́rẹ́ jọ ń jẹ, jọ ń mu ni. Àdá ìgbà tó ń rẹ́rìn mọ̀ yàtọ̀ sí ìgbà tó ń sunkún. Ò rẹ́rìn nílẹ̀ sọ ẹ̀rín dẹkún. Obligi Whisky ọba àwọn kọ́wèrè kọ́wèrè. Ìwọ wá jáde síta, ọ̀rọ̀ wo ló fẹ́ sọ gan tó tiẹ̀ fẹ́ dùn mọ́ wa? Ṣé wọ́n tó jáde síta tó ń kúnlẹ̀ kí Kàrímọ́, tó ń sọ pé kí Kàrímọ́ jọ kó má jáde, ọjọ́ yẹn náà ṣe ló ń sunkún lóòótọ́ àti ẹ̀gbà pé ó ń sunkún. Ìgbà tí Kàrímọ́ tún gbọ́ ọ̀rọ̀ tó fẹ́ rẹ́rìn, ṣe ló tún dàbí pé òun sunkún. Pẹ̀lẹ́ o, Madam Tọ́lá ní ẹlẹ́kùn square, Tọ́lá ní ẹkún square, A plus A is equal to ẹkún Tọ́lá ní square. Àmọ̀gbà tó ń rẹ́rìn yàtọ̀ sígbà tó ń sunkún. Gbogbo ìgbésí ilé ayé ẹkún ni. Tó bá jẹ́ pé wọ́n lọ gbẹ ní lọ́wọ́ ẹgbẹ́ rẹ, lọ́dá padà kó jẹ́ kán foríjì ẹ́, ká lè dá ẹ̀rín ẹ mọ̀ yàtọ̀ sẹ́kún, ká mọ definition ẹ̀rín ẹ yàtọ̀ sẹ́kún. Òun rẹ́rìn ọjọ́ tó fẹ́ sọ pé inú ẹ̀ dẹ̀ ń dùn ṣá, ṣe ló dàbí pé ọjọ́ yẹn gangan lọ́jọ́ ìbànújẹ́ ilé ayé ẹ, ṣe lẹ́nu ẹ̀ dàbí irú woro tó bú sẹ́kún pẹ̀tẹ̀. Ọjọ́ mo ti ń wò pé ìwọ Ọlọ́run kábíyèsí àwa márìdí, ṣé wọ́n ló dẹ̀ dá sunkún rojọ́ yìí báyìí? Ọlọ́run, ṣé wọ́n ló dá sunkún rojọ́ yìí báyìí, àbí wọ́n tọrọ Tọ́lání lọ́wọ́ òòṣà? Torí kò yé mi. Ó fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lọ́jọ́ tó ń sọ̀rọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, wàá tún fẹ́ ṣakọ online, ẹkún yẹn náà á tún yọ nínú ẹ̀. Lọ dá ẹni ẹgbẹ́rẹ́ padà kó jẹ́ ká ṣe ká mọ difference between your cry and your laugh. Àmọ̀gbà tó ń rẹ́rìn yàtọ̀ sígbà tó ń sunkún. Olùbùnújẹ́ ọkàn, inú ẹ̀ náà ti yọ kúrò nínú Báìbù, inú ẹ̀ náà ti yọ. Olórí burúkú kun ta ló mọ olórí burúkú ìṣáàrí ẹrí ni we no see you. Ṣìnà wá kọ́kọ́ ṣì kórí burúkú ẹ lọ sínú sàárè kó o lọ sùn. Rest in pieces. Kì í ṣe peace gan ni wàá tún sùn. Go and rest in pieces, olórí burúkú.
Wọ́n ti ṣílẹ̀kùn aró ilẹ̀ fún wọn sẹ́, wọ́n pọ̀ tán sá jáde.
Ẹ ó ti wọlé kó tiẹ̀ lọ kú.
Wọ́n pọ̀ tán sá jáde àwọn wèrè.
So Tọ́lání, ẹjọ́ ẹ má count ọ̀rọ̀ Tọ́lání. BJ ní Tọ́lání ń compare. Tẹ́ ẹ bá gbàgbé, Tọ́lání ló sọ pé Wùmí ń parọ́.
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ bá pa tap.
Ẹlẹ́ẹ̀kejì, Tọ́lání ló sọ fún wa, Tó ní ẹ ṣé wọ́n wá lọ ṣe DNA yẹn ni wọn ò ní gbà pé ṣé BJ àjẹ́ pé ọ̀rọ̀ BJ ló ṣe. Ẹ ti rí i pé BJ ló ń fira ẹ̀ wé. Ìwọ tó jẹ́ pé wisdom, knowledge and understanding is very far away from, òun fira ẹ̀ wé BJ. BJ, ah, gbàgbé bó ṣẹlẹ̀, ò lè dàbí BJ. Ẹ wo èèyàn tó fẹ́ jọ BJ, àsùnkún rojọ́ ṣe ló ń sunkún. Àmọ̀gbà tó ń rẹ́rìn yàtọ̀ sígbà tó ń sunkún. Mọ̀mọ́ ẹlẹ́kún yeyeye. At least ó yẹ kó máa ṣe òrìṣà yẹn gan lọ́kàn láàyè ọ̀tọ̀, òrìṣà ẹkún, kó máa bọ Tọ́lá ní àsòrìṣà ẹkún. Òun sun àbàtìwọ̀wọ̀ ní ẹkún. Ọjọ́ ẹ̀rín ẹ̀, ọjọ́ ẹkún ni. Ọjọ́ ẹkún ẹ̀, ọjọ́ ẹkún ni. Kò sẹ́rìn nínú ìgbésí ayé ẹ. Ẹkún ni everything, every minute, every second. Ìwọ olórí burúkú olòṣì, ẹ má ra kíní lọ́wọ́ Wùmí o. Mo tún sọ torí mo ti fẹ́ dánu dúró báyìí o. Kéré o, onílé, àlejò, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, ẹ wo Wùmí vendor dáadáa, Cynthia Adébánjọ, ọmọ Ìṣújùmọ̀kẹ́. Ẹ má ra nǹkan kan lọ́wọ́ ẹ o. Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ àǹtí ẹ̀, mọ́mí jẹ́. Ìgbà tí yẹn gan tún ṣe é lóore, ibi ló fi sọ aṣọ jẹ́ òun ló wọ̀ fún Pápá Lolo. Pápá Lolo náà máa kẹtọ kiri àdúgbò. Síbẹ̀síbẹ̀, wọ́n tún padà gbé ọmọ ọ̀tá mọ́mí jẹ́ ṣépè ní burúta sí ẹ̀yìn tẹ́ ẹ tún wá lọ ra wig lọ́wọ́ ẹ̀. Kéré o, it's not accepted. No to Wunmi vendor. Say no to Wunmi vendor. No. Ẹ ṣé o.
Ah, God's protection, ẹ bá wa power tap.
No protection.
Ẹ jẹ́ sáré fi kún nǹkan tí God's protection sọ yẹn.
Ẹ máa pàtẹ́wọ́ fún o.
Kẹ́rí gbogbo ẹ̀yin tẹ bá lọ mú owó yín tẹ fi ń ra nǹkan lọ́wọ́ olórí burúkú apọkọjáde yìí, ẹ má pè ègún wọnú ayé yín o. Yàtọ̀ sí pé lè dé wig yẹn sórí kẹ́ ẹ disappear. Ẹ má pè ègún.
Kán lọ wo Gbogbo àwọn tó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, kán lọ wo gbogbo àwọn tó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ ló.
Ẹ má bẹni táyé ẹ ti bàjẹ́ dòwò pọ̀ o.
Yẹ báwo, mo wà lórí tó show.
Ẹ mo message yín ni mo ok.
Mo wà lórí show, no, mo wà lórí show.
Ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap.
Ẹ bá wa power tap, ẹ power tap and follow the host. Don't forget to follow this page.
Ẹ jẹ́ kí like yẹn lọ fà, ẹ jẹ́ kó lọ fà.
Follow this page and power tap and gifter ẹ̀yin gifter mi dà.
Ẹ dẹ̀ follow ẹ follow Official olórí ẹbí. Ah, Politic World, ẹ ṣe wọn àná o. Thank you for the gift of that yesterday.
Politic World.
Lion yẹn ó kì í síbẹ̀.
Àti Yẹmí.
Yẹmí 06.
Yẹmí 06.
Thank you so much. Àbùkún ntolókun, Ọlọ́run á máa bá àbùkún yín o, ibi tẹ́ ti mówó náà.
Àtàyè tó kù náà tí mi lè dá akọ mi ìrántí.
Ẹni mòpin àpò lágbára Ọlọ́run o. Gbogbo yín tẹ́ ẹ fún wa ń gift lánàá, I appreciate yín o.
Àti JK International.
JK International, ẹ ṣé gidi gan o. Ìyá ni wúrà, ẹ ṣé gidi gan, gbogbo yín, I appreciate yín o.
Àbùkù tolókun, àbùkù tọlọ́ṣà.
Ẹhẹ́n, ẹ ṣé jàre.
Ilé olókun ègbóná. Ẹ ní kí náírà kú àtijọ́, gbogbo yín, ẹ ní kí dọ́là kú àtijọ́ o.
Ẹ ṣé.
Gbogbo ibi tẹ́ ẹ ti ń mówó, tẹ́ ẹ fi ń ṣe àánú, tẹ́ ẹ fi ń ṣe sàárà lórí justice fún Mohbad, gbogbo yín ò ní bá wọn sunkún kún owó kúrò lápò.
Àṣẹ wà, ẹ ṣeun o.
Àpò yín ò ní gbẹ.
Àṣẹ.
Ilé olókun ègbóná, àṣẹ wàá.
Àṣẹ, àṣẹ. So ẹ jọ o, ẹ lágbára Ọlọ́run, ẹ ní mọ̀nà ibi tí Wùnmí ti ń ta irun tó ń tà o, torí owó yín ò gbọ́dọ̀ wọrú ọwọ́ yẹn o. Lágbára Ọlọ́run, ẹ ní báyẹn dòwò pọ̀ o. Nǹkan tó kàn dùn mí jù nú announcement tí God's Protection ṣe yẹn ni pé onílé àlejò, orúkọ mi ló bẹ̀rẹ̀ announcement yẹn, ó dẹ̀ ń dùn mí. Ìfẹ́ kórúkọ mi papọ̀ mọ́ ọ̀rọ̀ olórí burúkú.
Ẹ má bínú.
Ẹ ṣé jàre, ẹ ṣé.
Yẹmí, ẹ ṣé gan.
Ẹ bá power tap. Yes ma. Ẹ bá power tap, ẹ bá power tap. Wùnmí, wọ́n ní kó lọ ṣe wọ́n ní kó lọ ṣe DNA.
Olórí ẹbí, àná yẹn ó lọ fáfà.
Wọ́n ní kó lọ ṣe DNA, ó jáde kó fẹ́ ṣe DNA, gbogbo ẹ̀ wá ń gbóná báyìí, kí ló le tó yìí?
Ẹ káalẹ́, Mr. Lati, mo kí gbogbo ilé.
Alright, BB, ẹ sọ̀rọ̀.
Mummy jẹ́ ìyàwó mi tó ṣá prápra, ẹ káalẹ́.
Ẹ káàsán, everybody.
Yes. Nǹkan tí mo kà fẹ́ sáré sọ ni mo gbọ́ wípé wọ́n ní Wùmí ṣí ṣọ́ọ̀bù. Ṣé bí ibi ajé ni Mohbad lọ tó dé wálé tó fi fi ikú pa á? Ìwọ gangan, ibi tó máa lọ tọmọdé tí wọ́n fi fi ikú pa ẹ́. Ṣọ́ọ̀bù ẹ̀ ló ti ṣí yẹn.
Ọjọ́ ajé, ọ̀rọ̀ ajé ló máa bá lọ tó dé báyìí tí wọ́n fi fi ikú pa ẹ́. Wùmí tí ò ní tìjú, kò ní tìjú, ọmọ àlè, ọmọ burúkú gidi lọmọ yìí, ọmọ òfò, ọmọ játijàti, ọmọ tí wọn ò fi tọrọ ọmọ, ọmọ òfò òun lọmọ yìí.
Bá a share lórí Facebook, ẹ bá mi share ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, Yorùbá mi máa yàtọ̀, ègún ni mí.
Ẹ máa sọ̀rọ̀ àwọn.
Wùmí, ayé ò wù mí, wàláì wù wọ́n, kì í ṣe Wùmí, wù wọ́n, ayé ò wù mí. Ọmọ òfò jí máa pọ́n ọmọ, ọmọ tí ò gbẹ̀kọ́lé kò gbẹ̀kọ́ ta, ọmọ òṣì jí máa pọ́n afọ pachapácha pọkọjáyé. Ẹ́n Wùmí, ṣé n tó ń ṣe ṣó da ò rẹ ni bẹ́ẹ̀ wí? Wùmí, ṣé n tó ń ṣe ó da òwò ayé ẹ̀gbọ́n bí tí ayé ẹ̀gbọ́n ṣe dá? Ìwọ ò tọrọ ìwọ ayé yẹn, wàá padà ṣépè fún ìyá ẹ̀ ni, wàá padà ṣépè fún Ìjùmọ̀kẹ́ ni. Nǹkan tó ń ṣe yìí, ikú ẹ̀ ti súnmọ́. Ibi tó ti fẹ́ lọ bá Mohbad, ọjọ́ ẹ̀ ti dé. Òun ní ṣọ́ọ̀bù tó ṣí yìí. Ó ra mọ́tò, ó ṣí ṣọ́ọ̀bù, òun ṣòṣì. Wọ́n béèrè DNA test láti nǹkan bí ọdún kan, ò lè ṣe. Òun ṣe rádaràda, òun ṣòṣì kiri, òun tọ̀yàn kiri, òun gbọ́yàn kiri, òun dóko kiri, òun ṣe rádaràda kiri. Ọmọ játijàti, ọmọ òfò, ọmọ tí wọn ò fi tọrọ ọmọ sínú ẹbí. Wùmí jí máa pọ́n àsùhùtọ́.
Àtúfùtọ́.
Wùmí nukún gòdògòdò, àyọ̀ví ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo. Wùmí wo nǹkan ó kàn ń ṣe mí láàánú ni. Ọlọ́run, ẹ jẹ́ ń dúró bẹ́ẹ̀, mi ní lọ fa ibi iṣẹ́ mo wà.
All right.
Bọ́dà láti ṣe gbọ́ èdè tó ń sọ yẹn, dí máa pọ́n apọ́n pátápátá. Ah, ayé ẹ bàjẹ́ wún mi.
Àjọmọ́ tó.
Ayé ẹ bàjẹ́ wún mi, dí máa pọ́n apọ́n pátápátá. Tó bá mọ̀ tó mọ̀ ẹ̀
Wùmí ó máa yára wè.
Wọ́n máa gbé fún Zàngbétọ̀
Wùmí ó máa yára wè.
Tó bá mọ̀ tó mọ̀ ẹ̀ Wùnmí.
Kí ló pẹ̀ tí mo sọ?
A ti ń dín orúkọ ẹ̀ fún òòṣà.
Wùmí ó máa yára wè.
Wàláì, ẹ máa yán ní kpó gbeɖegbeɖe dagbe mana tí na Wùmí. Wùmí zeke ma dido, ezego ma dido. Nukun bíá wɛ ná byɔ Wùmí sí agbọ̀n mɛ. Famille Wùmí tɔn lɛ bi pátápátá yé ma ná ɖu alɛ Wùmí tɔn. Wùmí fi ɖe kpekpe ɖe adze fi ɖe na hun zo do we wɛ.
Àṣẹ Wùmí ó máa yára wè.
Fi ɖe kpekpe le Wùmí na dze awu ma na dze avɔ ma na dze.
Ẹ má interject mi jọ.
Wùmí gblẽ wa nɔ ayɔ ayɔ dogodogodo.
Hello.
Míṣẹ́ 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 míṣẹ́
Wùmí fi ɖe kpekpe ɖe adze ɖe ama na ɖo gigo ɖo fi lɔ.
Ẹ
Na nu ya bro nu Mohbad.
míṣẹ́
Wùmí fi ɖe kpekpe ɖe
wọ́n ló sọ
míṣẹ́
adze ɖe
lọ́wọ́ gan. Ó ń sọ
míṣẹ́
fi lɔ ma yi we.
lọ́wọ́, ẹ wá
Edzro Mawu.
míṣẹ́.
Ayɔvi. Ovi ɖe ye ma yi ɖo biɔ vi do hwɛndo mɛ. Ovi ɖe nɔ gbaxɔe. Ovi ene vodun edze na ye ni ze na ye ni ze vi ene dzo na. Wùmí etsɛ nɔ nyla do nɔ.
Míṣẹ́ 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 míṣẹ́.
E ma nyɔ na Wùmí kpɔ gbeɖegbeɖe. Fi ɖe kpekpe le Wùmí na dze dagbe ma na ti nɛ nukun bia wɛ na biɔ Wùmí sí agbe mɛ.
Ẹ má ẹ má interject, ẹ má unmute mọ́.
Edzro Mawu.
Merit. Don't.
Wùmí nukun bia na yi toe. Avi na yi toe. Nɛkpɔn na yi toe. Nukun bia wɛ na biɔ hwɛndo mɛ na ya toe. Ya toe ma na ɖu alɛ toe. Ɖe baba Mohbad ma ɖu alɛ Mohbad tɔn lo mɔ ye ma ɖu Yesu si alɛ lónìí. Dagbe ma na ti na we ṣọ́ọ̀bù lɛ ahun ehe òkú sí ṣọ́ọ̀bù ya do hun. Azɔn sí ṣọ́ọ̀bù. Nukun bia sí ṣọ́ọ̀bù. Wo ya ko hun ni. Mɔe na yi na we bɔ atsɛkotɔ dze edzi ɖo ni. Yɛ vodun wɛ mi na ze we dzona. Zangbetɔ wɛ na nu hun toe. Lukuluku ṣàngó ṣànkpọ̀nà bí wɛ na nu hun toe. Dagbe ma na ti na we. Amana dze fi ɖe bɔ fi lɔ na miɔ do we kpo gbeɖegbeɖe bi wɛ na hun zo do yo na we. Wùmí fi ɖe agbɛ dze ɖe aze nuɖuɖu do nu mɛ ɖe na mia we wɛ. Fi ɖe kpekpe ɖe adze ɖe tɛmɛ ma na yi we ɖo fi lɔ. Wùmí adavo ema yi ɖo aɖo alɔ do Mohbad si ku mɛ. Bosɔ bɛ vi lɔ si nɛ bi pátápátá. Wùmí fi ɖe kpekpe ɖe ana dze le nuku bia wɛ na yi toe.
Lord is baby.
Dagbe ma na ti na we. Amana ɖi ɖo kpɔn gbele edzro Mawu. Wùmí mɔ na yi na we bɔ atsɛ ko sɔ dze edzi le ham ɖe aze ɖe alɔ mɛ ne ayɔvi agavi ɖe aze ɖe alɔ mɛ ne. Osivi ɖe aze ɖe alɔ mɛ ne. Bo ɖo tukra do to lɛ bi bɔ gbɛtɔ na gbɔdze bɔ gbɔdze ma ti ne. Ovi lɔ na do avi na we. Ye na yi vi lɔ ɖo do avi na we. Ye na yi vi lɔ ɖo bia nukun na we. Ye na yi vi lɔ ɖo bɛ alɔ toe do ta bɔ hã to yi ɖe ama mɔ mɛ ɖe edzro Mawu. Wùmí atɔn atɔn avɔ ɖo gbangba. Edzro Mawu egbe ɖo aɖo alɔ do ŋku Mohbad tɔ mɛ Wùmí. Ye atɔn ɖe atɔn avɔ. Avɔ Ɖě a to acírí bo ná ɖě we kpó avɔ kpó a tɔ́n jɛ gbangba, avɔ ná tɔ́n sɔ́n go we wɛ é jló Mawu mi. Nukún bia wɛ ná nyí towe. É jló Mawu mɔ̌ é ná nyí bɔ acɛ sɔ́ jɛ é jí ɖe. Lágbára Ọlọ́run.
Thank you.
Torí tó bá mọ̀ tún mọ gbogbo nǹkan tó ń sọ yẹn wùn mí sórí bẹ́ẹ̀ ṣe sọ pé willingly lẹ́fẹ́ ṣe DNA yẹn, willingly wàá kàn lọ submit ara ẹ fáwọn ọlọ́pàá pé ó wà guilty. Tó bá mọ̀ tún mọ̀ nǹkan tó sọ yẹn, willingly, willingly yẹn, wàá kàn múra ẹ lọ police post àbí police station, wàá ní ẹ wo.
Mr. Lati, tó bá jẹ́ ní pé Benin mo wà látijọ́ tí kinní yìí fi ṣẹlẹ̀, wàláì tí gbé Wùmí fọ́ṣà, wàláì tàláì, torí ikú Mohbad bó ṣe dùn mí tó, mi mọ Mohbad, mi mọ bàbá Mohbad. Wùmí máa gbọ́ dáadáa, kò sígbà tí bá délé tó bá sì wà láyé, wàláì tàláì, ọjọ́ tí bá délé báyìí ò ní lọ́jọ́ 3, wàláì tàláì, àdàbí tí ò bá lọ́wọ́ nínú ikú ọmọ yẹn òun ló kù. Òòṣà ni mo máa gbé ẹ fún, èmi gangan ni mo máa dúró nídìí ìṣà, mo máa ó ṣọ sí gbáyà, mo máa fi porúkọ ẹ, píṣọ ẹ wà lọ́dọ̀ mi. Olòṣì ọmọ ọmọ rádaràda.
Ẹ ṣé gan tẹ́ bá mi fún gift o. Ẹ bá mi da gift bo fans mi kú tó.
Wọ́n á gbẹ́jọ́ ẹ lọ sọ́dọ̀ Sangbétọ́ tí ẹ bá ẹ nìyẹn.
Be good.
Máa gbé fún Zangbétọ̀, máa gbé fún Kwedo, gbogbo ẹ̀ mo fẹ́ gbé fún, máa gbé fún àwọn kúvìtọ̀, gbogbo ẹ̀ mo fẹ́ gbé fún Wùmí, máa gbé ẹ fún Zangbétọ̀, máa gbé ẹ fún eégún, máa tún gbé ẹ fún Kwedo. Zangbétọ̀ òòṣà kan la máa ń pè bẹ́ẹ̀. Òòṣà yẹn tó bá ṣe ẹ̀wà àti kínní fún àti ìyẹ́ funfun, wàláhì ẹjọ́ tó bá ran ẹjọ́ náà ló fẹ́ jẹ́ fún ẹ. Wùmí òun ni mo máa fẹjọ́ ẹ̀ sùn tí a gbé ọjọ́ kan sí dúró báyìí, a máa kéèké ẹgbàlú lágbára Ọlọ́run.
Yẹ́mi tún ti dé o.
Nǹkan tí mo fẹ́ ṣe fún yìí
Ẹ̀mí o sis, thank you.
Yẹ́mi tún ti dé o.
ọmọ òfò Ọmọ òṣì ọmọ rádaràda àjàgbálú
Bọ̀dá láti òòṣà yẹn lágbára gan ní Kútọ̀nù. Sangbétọ́ òòṣà yẹn lágbára gan.
Mo ti ń gbọ́ Sàǹgbétọ̀ yẹn ti pẹ́.
yọkpọ́bọ́ àjàgbálú ayọ̀dẹ̀tọ́ edi ayọ̀ kaka ẹ̀ mọ̀ yóò fi lè náà zédé tó bọ́ akpla ɖo Mohbad sí kɔ gbogbo bo ku vi mɛ tɔnsɔn gbɛmɛ bo na do bɛ ogu ogu ma gu mɛ ni wàláì tàlà Wùmí tó bá kó gbogbo ogun Mohbad ò ní jèrè kankan báyìí. Ogun náà gu mɛ wẹ̀, ogu enu gu mɛ wẹ̀, ayɔvi wɛ nyi wɛ ama yi vidzɔvi ŋɖo anyi vidzɔvi la ya anɛ nukpo tso bo bɛ gu vi lɔ tɔn parce que mɛ yɛ wɛ jɛ dɛn bolo dín ovi lɔ si gu ɖe abɛ bi wɛ na gu wɛ dzro ma o nɔte bo kpɔn òṣà ni mo ma gbé ẹ fún olóṣì kpɔkɔdza ye.
All right. Karimo.
Olórí ẹbí ń ròyìn pé òòṣà yẹn lágbára gan-an. Àwọn ègùn tó ń bá mi kunlé, mo lọ bí wọ́n ń sìn pé kí ló jẹ́ sọ̀gbẹ́tọ̀ ọ̀nà gbọ́dọ̀ fẹjọ́ yàn sùn o.
Ó lágbára gan.
Wùnmí tiẹ̀ bọ́
Mọ́mì tá a bá fẹjọ́ Wùmí sùn Zangbétọ́ láàárọ̀ bó dalẹ́
Ó ń ṣe nǹkan kékeré o, ó lágbára gan.
àwọn ègùn tó ń bá wa kunlé nǹkan tó sọ fún mi ń sìn yẹn pé
asik tó bá dalẹ́ tó bá sick tó bá dijọ́ kejì ikú ni kò ní ní pé ó fẹ́
Ó yá báwo ni báwo la ṣe
wọ́n ní tó bá fún
dúró.
Ó yá Ẹjọ́ ìyá ọ̀rọ̀ bọ̀ ẹ jọ.
lẹ́wà.
Báwo la ṣe fẹ́ rí Sọ̀ǹgbétọ̀? A fẹ́ rí Sọ̀ǹgbétọ̀.
Ah, Mr. Lati, ó dùn mí sẹ́ tí mi sì lè tó bá jẹ́ ilé mo wà, wàláì àtijọ́ mo sọ fún mọ́mí dé, mo ní tó bá jẹ́ ilé mo wà má ti dá sẹ̀líà fún àbúrò wọn, wàláì mi sí nílé ni.
Ẹni bá mọ connection Sọ̀ǹgbétọ̀ kó contact mi.
Ṣé kí n make enquiry nípa ẹ̀ mi máa ń wọ Kútọ́nù.
Bọ̀dá Láti Bọ̀dá Láti.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
All right, màá kàn sí yín padà.
Àìmọye òòṣà
Wọ́n gbé orúkọ yẹ
tiwa náà níbí tó lágbára.
Òòṣà tilẹ̀ Yorùbá ò ṣiṣẹ́ mọ́ òòṣà
Wọ́n ní bọ́ bá di àsìkò àti iṣu wàhálà, á wàá fi Ṣàngó Aláàfin, Ṣàngó Aláàfin Ọ̀yọ́, á fi ṣépè fún Wùmí. Bóòrùn bá ràn, òjò ò ní rọ̀ lójú ẹ̀.
Ṣàngó Aláàfin Ọ̀yọ́ kò sí nǹkan tó ń jẹ́
Bẹ́ẹ̀ sì ni á fi hàn tó nílẹ̀, àwọn tó nílẹ̀ Yorùbá.
A ní nǹkan
Ẹ máa gbọ́ àǹtí o, ẹ máa gbọ́.
Eégún ilé ọgbọ́n sọ̀rọ̀ Wùmí, òòṣà ọjà ọgbọ́ wọn ò ní jẹ́ kó gbádùn, kò ní sinmi.
Ṣe rí àwọn tó ń bọ àwọn òòṣà ilẹ̀ Yorùbá wa, wọ́n ti gbà eléyìí tó ti gbà bọ̀dé nú wọn ló pọ̀.
Kò sóòṣà kankan nílẹ̀ Yorùbá tó ṣiṣẹ́.
Ara nǹkan tí kíní yẹn ara nǹkan tí kíní yẹn ò fi ń ṣiṣẹ́ dáadáa nìyẹn.
Mr. Lati, a ní òòṣà kan nílùú wa.
Sẹ́ẹ̀rí oúnjẹ oúnjẹ ṣàgbétọ́ tó dẹ̀ ń sọ yìí.
Òòṣà yẹn tó bá dèdè òòṣà yẹn
Òòṣà ó jẹ́ ẹjọ́ òòṣà wo ló ń jẹ? Ẹ jẹ́ kó sọ̀rọ̀ tọ̀wọ̀. Kò sóòṣà kankan ní Nàìjíríà tó ṣiṣẹ́. Tó ṣàbá wà Nàìjíríà tó ṣiṣẹ́. Ẹ wo Olúwo.
Àti àgànjú ni kẹ́ ẹ lò fún wèrè àtàgànjú àgànjú náà.
Gbogbo àwọn Olúwo ti fún gbogbo òòṣà ní èèwọ̀ jẹ. Gbogbo àwọn Olúwo
Mr.
Àgànjú náà.
Lati
ẹ̀ẹ́dẹ̀já sọ one by one now.
Àtàgànjú.
Ah,
Mr. Lati, a ní òòṣà.
hold on, hold on, hold on please. Gbogbo àwọn òòṣà tilẹ̀ Yorùbá, àwọn Olúwo, gbogbo ọba Olúwo ti fún wọn léèwọ̀ jẹ. Ìtọ́ ti fún léèwọ̀ jẹ ti jèwọ̀. Òòṣà àkọ́kọ́ sí Nàìjíríà nílẹ̀ Yorùbá mọ́. Tó ṣàbá wà nílẹ̀ Yorùbá ní adúrú nǹkan tí Tí o Esabod tó fojú Ọọ̀ni of Ifẹ̀ rí, ó yẹ kán lọ gbé òòṣà kan jáde torí ẹ̀. Ó yẹ máa sọ̀sán gbé tán.
Ok, Mr. Lati, a ní òòṣà méjì kan, òòṣà yẹn wọ́n máa ń ṣiṣẹ́ yàn ní ẹsẹ̀kẹsẹ̀ ni. Àkọ́kọ́ ni odò, a ní odò kan lọ́dọ̀ wa, odò yẹn èèyàn náà fi sọ ọ́ dòdò. Odò yẹn ọlọ́mọ pípọ̀, kì í jẹ́ kí nǹkan kan ṣọmọ. Tó bí tí Wùmí ṣe wà yẹn, tó bá jẹ́ ní pé ó lọ́wọ́ nínú ikú Mohbad lóòótọ́ lóòótọ́, tó ń kọ̀ ní pé òun ò lọ́wọ́ nínú, tán bá bu omi yẹn lásán, tán bá sọ̀rọ̀ fún omi yẹn, tán bá gbé fún Wùmí ní pé ó yá kó mu, ní pé òun ò lọ́wọ́ nínú ikú Mohbad, tó bá mu omi yẹn, kó sọ pé òun ò lọ́wọ́ nínú ẹ̀, tí kò sọ òtítọ́, ikùn ẹ̀ máa wú ni. Kó tó di ọjọ́ kejì, ikùn ẹ̀ máa wú ni.
Gbogbo àwọn nǹkan mẹ́rin la need. All right.
Omi ayé lála lọ́dọ̀ tiwa. Omi ayé lála.
Big gold.
Wùmí tó ń sá fún omi, Wùmí tó ń sá fún DNA láwa dúró fómi mímu.
Hello, ẹ káàsán. Ẹ káàsán gbogbo ilé. Lọ́la tí ẹ káàsán. Mo wọ́n ní ó lọ sí shop. Ìyẹn ni mo tún wá yà mí lẹ́nu pé ẹ ti máa rí iná lára ẹ̀ pé ọmọ yìí kò sí kankan bíi pé ó lose anything lára ẹ̀, because the last time tá lọ sí corona tí mo rí, kò tiẹ̀ jẹ́ ẹni tó sọ̀kọnù rárá rárá. Ẹ tiẹ̀ lè kẹsẹ̀ pé nǹkan kan jábọ́ lọ́wọ́ ilé àbí nǹkan tó wà important kan lọ lọ́wọ́ ẹ̀. So gbogbo nítorí ẹ̀mí tiẹ̀ kì í bọ́dà tó bá sọ pé ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Nǹkan tó wà ńbẹ̀ ni pé ojú ló ń pẹ́ sí ni, ojú ló ń pẹ́ sí. Gbogbo nǹkan tó ń fi pé kò sáṣegbé ń bì kankan mọ́. Ọmọ tó dẹ̀ ń bá ṣe tó ń bá ta yìí náà, ẹ ti mọ̀ pé spirit ẹ̀ gan ò rest, so òun gan ò lè ní fọkànbalẹ̀. Gbogbo èyí tó kàn ń ṣe ń ta, á kàn máa ṣe ojú ayé fún wa ń ta, ká lè máa wò pé à nǹkan ń lọ dáadáa, nǹkan ń lọ dáadáa. Mo mọ̀ pé mo believe ni pé nǹkan kan ò lọ dáadáa fún un. Ó ń fọgbọ́n, ó kàn ń fọgbọ́n ṣe kọ́ mọ́ máa sọ pé à nǹkan báyìí ń ṣẹlẹ̀ sí, àbáwọn èèyàn rí i pé nǹkan kan ni. Gbogbo ètò dẹ̀ ń ṣe yẹn, ó sì múra lẹ̀ nígbà tí òdìdí ẹ̀ bá máa jáde fún un, because èèyàn tó bá ronú pé à mo ti ṣe nǹkan, mo ti ṣe, mo ti ṣe, mo ti ṣe gbé nìyẹn, kò kí ń ṣe Ọlọ́run náà, kò ń ṣe Ọlọ́run. Ọmọ tó dẹ̀ lọ náà kò jábọ́ lójú ọ̀run, ibì kan ló ti wá. Tó bá ti hùn kó mọ̀ tó mọ̀ ṣe, kó múra sí, kó continue, kó continue bọ̀. Mo mọ̀ pé ìyá ẹ̀ ó wà ńlẹ̀ fún dáadáa. Nígbà tó Ọlọ́run bá máa fún ní ìyá ẹ̀, á bá ń bẹ̀. Irú wọn nìkan máa ń ṣẹlẹ̀ sí lọ́wọ́ wọn, á máa ní pé ẹnìkan ló ń ṣe àwọn, ẹnìkan ló ń ṣe àwọn. Wọn ò ní mọ̀ pé iṣẹ́ ọwọ́ wọn, èrè iṣẹ́ ọwọ́ wọn ló ń jẹ. Ó dẹ̀ máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, kò sí bí ò ṣe ní jẹ. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn for now. Onílé, ẹ káàsán.
Ẹ káàsán mà, big gold.
Ẹ rà sà.
Ẹ ṣé gan, thank you.
Ẹ rí bó ṣe rí níjọ́ corona yẹn ni, ẹ rí tó múra, tó múra, tó dàbí pé ẹni tó ń lọ sí party àbó ń lọ fún show kan. Èèyàn wá sọ pé èèyàn sọkọ nù, oṣó lára ẹ̀ ò bẹ̀ tí nǹkan tó ń ṣe lára ó wà lára ẹ̀. I know that ó máa jẹ yẹn, ó máa jẹ́ pẹ́.
Ọyá onílé.
All right, ẹ ṣé, ẹ bá wa power tap, ẹ bá wa power tap. Mọ́mí J, ṣe fẹ́ sọ nǹkan ni mo rí pé ẹ on mute. All right, ṣe rí, kò kúkú séèyàn méjì tó fún gbogbo àwọn òpònú ayírádà yìí ní chance bí ò ṣe pé àwọn ìjọba tí wọ́n gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kán gbé, torí pé ká ní wọ́n ti kó gbogbo àwọn 15 tó wà nínú ilé yẹn ni, gbogbo orí burúkú tó ń ṣe kiri, tó ń ráyè ń lọ kiri, tó ń rìn kiri yẹn, kò ní rí bẹ́ẹ̀. Investigation gan á dùn ṣe, wọ́n á lè ṣe investigation wọn dáadáa. But nígbà tó ń ṣiṣẹ́ tó yẹ kán ṣe, ṣé pẹ̀lú gbogbo nǹkan tó tún gbọ́ lánàá yìí náà, ṣáwọn ọlọ́pàá, àwọn agbófinró, wọ́n tún refuse láti tún gbé ìgbésẹ̀ náà pẹ̀lú adúrú gbogbo nǹkan tó ń gbọ́? Àbí gbogbo aṣáàlà gbọ́ audio yẹn, àbáwọn náà máa sọ pé àwọn ò tí ì gbọ́ audio yẹn báyìí. So they still refuse to take the necessary step tó yẹ kán take now up till now. Ṣe rí, ẹni tó bá ṣòfin, òun náà ló máa ń rú òfin. Àfàìmọ̀ kó má jẹ́ pé àwọn tó ń sọ pé àwọn làwọn ń tòlú yìí, àwọn náà ṣì máa padà dàlú ìrú gbẹ̀yìn. Àfàìmọ̀ kó má yẹ pé àwọn ló ṣì máa padà dàlú ìrú gbẹ̀yìn. Ara nǹkan tá a dẹ̀ ń sọ nípa Yorùbá nìyẹn. Ẹ wò gbà yẹn nígbà tí case Adédoyin, Yorùbá pa Yorùbá náà ni o. Àbókí ló wà mẹ́ǹgbà yẹn, ó dìde, ó dẹ̀ fún wọn ní true justice. Bó tẹ̀ jẹ́ wípé wọ́n drag ẹ̀, drag ẹ̀, drag ẹ̀ náà, justice ṣáà jáde. Ní ìsìn, Yorùbá ló wà ń bẹ̀.
Yorùbá pa Yorùbá, ẹ̀dẹ̀ ní kán máa rìn, kán máa yan fanda. Alright, ẹ ṣe senator àbí kí náà ń pè tó gbá Uber driver létí, tó ń apologize kiri tẹ, kí ni yàtọ̀? Lóòótọ́ ikú yàtọ̀ sí gbígbá létí. Kí ló ṣẹlẹ̀ tí ẹ fi lè mú Wùnmí láti ìjọ ọjọ́ yìí? Ẹ dẹ̀ rí senator, ẹ rí senator fẹ́ arrest senator, apologize. Kí ló ṣe Wùnmí tí ó lè jáde? Nítorí ó gbé òbò sí díàbí, òbò tẹjọ́ ń dó náà kúkú jọ ń dó wọn náwọn kan ti do òbò tán dóná páàsì sáwọn olórí wa kan táwọn náà tún dó, torí òbò ní gbogbo yín ò ṣe lè sòótọ́, ẹ lè sòótọ́, ẹ lè sọ̀rọ̀. Ẹ wá mú Nàìjíríà, a whole country, ẹ wá ń drag wa nínú mud nítorí òbò, nítorí òbò. Ẹ dẹ̀ pera yín láṣíwájú, ṣáṣíwájú ní ṣó lórí ní ẹ kàn drag wa nínú ẹrẹ̀. Wọ́n sọ pé Nàìjíríà ò da, Nàìjíríà ò da, ẹ dẹ̀ tún ṣú ẹ̀ sí gbogbo the whole world náà pé àní báyìí la ṣe rí sẹ́. Thank God for àwọn tó kù tó ń ṣojú àánú, tó sì ń tú àṣírí case yìí síta, torí tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni ẹ ti sweep ẹ̀ under the carpet, tí ò sí nǹkan tó máa gbọ́ rárá.
Wọ́n ti bá yẹ
Tí ò séyàn kan tó máa gbọ́ bọ́. Ọlọ́run jù yín lọ, Ọlọ́run jù yín lọ. Bẹ́ẹ̀ ṣe ń gbìmọ̀ tẹ̀ ń tiraka tó láti bo àṣírí yín, lọ́lọ́run ń tú gbogbo àṣírí yẹn síta. Ẹ tún wo eléyìí tá a gbọ́ lánàá, ẹ tún wo eléyìí tá a gbọ́ lánàá. Ta ló mọ eléyìí tó tún máa jáde lénìí? Ta ló mọ eléyìí tó fẹ́ jáde lọ́sẹ̀ tó ń bọ̀? A ní kẹ́ ẹ tètè lọ jẹ́wọ́ kó tó di pàṣírí gbogbo yín máa tú, àṣírí yín máa tú. Kíní yóò ní hidden place kan, kò ní orúkọ méjì. Nǹkan kan tó ń wá, justice ló ń wá. Give the justice on time kó tó di pé ó tú aṣọ lójú gbogbo nǹkan tó kù tẹ́ ẹ hide. Ọlọ́run kan ṣoṣo náà tó ní wípé kí Abraham kó lọ gba àwọn èèyàn ẹ̀ lẹ̀, Ọlọ́run kan náà ló sé Fáráò lọ́kàn lé náà nítorí pé ó fẹ́ kó parun. Ẹ sí ọkàn yín yẹn lè ìparun yín ti súnmọ́, àsìkò àti parun yín ó ti súnmọ́. Lọ́kàn yín ṣe sẹ́lẹ̀ till now. If not, you ought to have done something about this. Láì ṣe pé wọ́n kí ọmọ rí ogun sí ti yín tẹ́ gbọ́ nǹkan kan tí wọ́n gé tí yín lọ ni. Sẹ́yìn náà kọrin wọ́n ti gé tí wa lọ, àgbọ̀ nǹkan kan fún mọ́ ni. Sẹ́yìn náà kọrin yẹn fún ni. Ẹ wá ṣe bíi pé gbogbo ẹ tí ẹ gbọ́ nǹkan táyé aráyé ń sọ. Ah, in fact, I pity this country o. I pity this country lọ́wọ́ yín ni o. But mo gbàgbọ́ pé Ọlọ́run máa gbà wá kúrò lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin alágbára tẹ́ ń fagbára ọwọ́ yín ní àwọn ènìyàn lára, Ọlọ́run máa gba agbára yẹn lọ́wọ́ yín ní gbogbo ọ̀nà tọ́lọ́run bá mọ̀ ló máa fi gba agbára yẹn. Ó máa dìde ogun sí yín. Ẹ̀yin náà mọ bá lẹ́yìn ṣe ń rìn náà, ẹ̀ kì í lè sùn, ẹ̀ lè sùn, ẹ̀ lè wò. A lot láṣọ ń bò mọ́lẹ̀ lára yín. Ẹ̀ kàn jáde wá síta, ẹ máa pretend fún wa wípé all is well. All is not well with you. The rich also cry, we know. Ọlọ́run mọ ibi tó ti ń bá yín pò. Ọkàn yín kàn le bí ọkàn èṣù ni. Thank you so much, everybody. Ẹ ṣé gan.
Ilé bá a sọ fún ọ, tẹ́ bá fẹ́ polówó ọjà, àyè wà available. A ní space fún ìpolówó ọjà o. Ìwọ tó bá fẹ́ polówó ọjà ẹ̀, bá a sọ fún wọn onílé.
Orí platform yìí, millions ló ń wò wá lójoojúmọ́ o. So ìwọ tó bá fẹ́ kí ọjà ẹ tà wàràwàrà, bí ọjà ẹ wá sọ́dọ̀ Olórí Ẹbí Official láti wá polówó any kind of business tó bá fẹ́ ṣe, contact Olórí Ẹbí Official. Wàá rí pé obólóríire dòwò pọ̀ ní kíákíá ń sìn, wàá rí pé ajé asáré bugbájẹ gbólóríire rìn o, kí tiẹ̀ náà lè dá o. Ẹ gbé ọjà wá, wọ́n máa pe nọ́mbà wọn fún yín sìn in case you want to contact for any kind of advertisement on your business. Contact that number and we promise you, you will never know a better yesterday. Thank you.
Ẹ káàsán gbogbo ilé. Hello. Yes sir.
À ń gbọ́ yín o.
Mo fẹ́ sọ̀rọ̀ nípa sá.
Mo ní à ń gbọ́ yín o.
Nípa ọ̀rọ̀ Zangbétọ̀ tí bíbí sọ lẹ́ẹ̀kan, òrìṣà yẹn ó jẹ́ òrìṣà kan tó nágbára. I am from Kotonu, ọmọ Egun ni mí. So nípa Wùmí tẹ̀ ń pariwo, ṣe mọ nǹkan tẹ́ máa ṣe. Ẹ ọmọ Egun ni mí normal normal. Nípa òrìṣà Zangbétọ̀ yẹn, kò sí nǹkan tí mi ò mọ̀ ń pa ẹ̀. So àti gbìyànjú fún òrìṣà kò tí Ṣé ń gbọ́ mi?
Tọ́dọọdún ni Sàgbétọ́ máa ń jáde. Ṣé ọdọọdún ló máa ń jáde ni àbí wọ́n lè jáde anytime?
Ẹ ó máa ń jáde ní ọdọọdún. Dẹ̀ẹ́n tá a bá tún ní ṣíṣe, as in like bí téèyàn bá ṣèyàn pé a fẹ́ lọ gbéyàn jó fún òṣàgbétọ̀ òrìṣà yẹn. Òrìṣà yẹn ó jẹ́ òrìṣà kan tó nágbára. Ẹ̀jọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ Wùmí pé tó ní pé ó máa tó bá délé òun máa lọ gbé fún òṣàgbétọ̀ yẹn. Ah, ẹ̀rù ń bà mí pé ah, òrìṣà yẹn nágbára o. Òrìṣà yẹn ó jẹ́ òrìṣà kan tó.
Gan ni pé kó wá sí ọ̀dọ̀ yín lọ́hùn-ún, tẹ bá pè wọ́n máa dá yín lóhùn.
Ẹ ó lè wá sí Nàìjíríà.
Aláyọ̀ ó lè wá kó lọ odidi lè Wùmí.
Á gba visa.
Wàláì tó bá wà lára yín.
Wàláì ó lè gba orí ọkọ̀ ojú omi kó bọ́ sí ẹ̀yìn òdì kán fi mọ́tò fi wá gbé.
Irọ́ ni.
So Wùmí lọ nìyẹn, Wùmí lọ nìyẹn.
Àyí. Tó bá sì wá, gbogbo ìdílé Wùmí ló fẹ́ parẹ́ o. Kì í ṣe ni pé Wùmí nìkan ló fẹ́ kú o. Gbogbo ẹni
Gbogbo àwọn tó mọ̀ ń pa, gbogbo àwọn tó mọ̀ ń pa kínní ẹ̀ la fẹ́ kó parẹ́.
Àní gbogbo ẹni tí ò dáhùn sí, àwọn ẹbí Wùmí gan tí ò dáhùn sí, ó fẹ́ pa gbogbo wọn ni, gbogbo wọn, ìdílé náà, gbogbo ẹ̀ ló fẹ́ pa. Torí tó bá ti kígbe Wùmí kan, yóò máa kígbe ìyá ẹ̀, yóò máa kígbe bàbá ẹ̀.
A fẹ́ kó wá, fẹ́ lọ bá a ni, a fẹ́ kó wá.
Ẹ fẹ́ lọ bá òrìṣà yẹn ni.
Ẹ ká lọ bá kéròjà ẹ lè pè kó má gba home. Home la fẹ́ gbà, a fẹ́ kó gbá ìwé.
Wàláì Mr. Lati, bá jẹ́ ilé mo wà ní, wàláì máa fọwọ́ sí kẹfì wá.
Ẹ ó yẹ hold on, ó yẹ ẹ̀yin hold on.
Ọlọ́run ó wù mí ká rí ìdájọ́.
A dẹ̀ dúpẹ́ ẹ̀yin ò sí nílé. Ẹ iṣẹ́ yìí wà nílé.
Èmi wà nílé, èmi wà ń Ìbàdàn báyìí.
Ìbàdàn ń ṣe lé yín náà, ṣọmọ Ègùn wá jẹ́ Ìbàdàn ni.
No, as in mo wà ń Ìbàdàn. Ah, Ìbàdàn jìnnà sí ọ̀dọ̀ mi náà.
Ṣé Kútọ́nù ìgbà lẹ́ ń padà sí Kútọ́nù?
Màá lọ Kútọ̀nù ní next month.
Next month.
Next month bọ̀dá láti mo lè lọ lọ́la next month lọ́hùn lọ́hùn. Ah, mi lè lọ lọ́la, mo ń jáde lọ́la, mo lè lọ lọ́túnla.
A fẹ́ wá ẹni tó mọ bẹ̀ tó máa mú wa mọ̀nà, tó máa mú wa.
Mr. Lati, bàbá tó bí mi lọ́mọ ọ̀gá Zangbetọ̀ ni.
Ẹ jẹ́ ká kú lọ bá dàdí ẹ̀ náà.
Kò sí wàhálà, tẹ bá fẹ́ nọ́mbà wọn mọ́ fi ránṣẹ́ sí ẹ máa bá wọn.
Ẹ ó yá, ó mọ tó ṣẹlẹ̀, ìwọ kọ́kọ́ fi lọ dádì ẹ wípé àwọn kan, àwọn Nàìjíríà wọ́n fẹ́ wá síbẹ̀ wá bẹ Pé kí ló máa ná wa, kí ló fẹ́ ná wa.
Kò sí wàhálà. Màá sọ fún wọn, màá sọ fún wọn lálẹ́, tẹ bá ṣí ṣó lọ́la màá wá.
Ẹ̀hẹ́, so kó fún wa lọ update lọ́la.
Kò sí wàhálà.
Thank you very much. Thank you. So Olúwa
Olúwaṣẹ́gun.
Olúwaṣẹ́gun, ẹ̀hẹ́, ìwọ náà bá wa ṣe findings lórí ẹ̀.
Ẹ má worry, màá follow yín.
All right. Ẹ bá wa pélé ká lè mọ̀.
Ẹ ṣe dúró. Ẹ má worry, ẹ má worry.
Ó yá, Big O, ṣe ti sọ̀rọ̀ tán? Ẹ̀hẹ́, jẹ́ n play kan tí fẹ́ play náà tí n bá ti sùn.
Ẹ lè play ọ, mi ní sọ̀rọ̀ tán, mo ti sọ̀rọ̀ ṣá.
Ẹ bá wa power tap, ẹ bá wa power tap, everybody, ẹ bá wa power tap. Ẹ jẹ́ kí live yẹn, ẹ like yẹn lọ jù báyìí lọ, ẹ jọ̀ọ́.
Àti ń pa
Over 700. Ẹ ṣé jàre. Big Gold nìkan ló ń power tap nínú gbogbo ẹ̀yin panelist.
Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin wumilization, update kan tí mo tún mú wá fún yín ni pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀sọ́kùsọ ẹ ẹ ẹ ẹ kí ló kọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti jáwọ́, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò bá wọn dá sí i, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò bá wọn ṣe gbá, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní way tó fi operate. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is not a blogger débi pé ó máa sọ fi ọ̀rọ̀ yìí ṣe show every day. Nǹkan tí ẹ̀yin ò ro ọpọlọ títí yín nìyẹn wípé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kò lè ṣe, kò ń ṣe blogger tóun máa jókòó ti ọ̀rọ̀ kan láti over one year báwa ṣe jókòó yìí. No, kò ń ṣe blogger.
And it has been presented in the court in which our lawyers knock that result.
Mo lélẹ́yìí o.
The result was
Kẹ́ ẹ lè mọ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló pé Gùrẹ́sì o. Tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà bá follow ẹ̀ ni kò ní fẹ́ verify látọ̀dọ̀ Gùrẹ́sì pé ń gbọ́ wọ́n ti approve DNA. Ṣe pé ó ṣe òun gan ní interest lórí case yìí, ó ń follow ẹ̀. Ìdí tí mo fi sọ pé ìkan nínú DNA test yẹn a gbọ́dọ̀ ṣe pẹ̀lú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó má dà pa use ẹ̀ adump. Ìkan nínú DNA yẹn, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà gbọ́dọ̀ ní ipa níbẹ̀ because ó ń follow case yìí, ó ní lọ́kàn. Tí ò bá ní lọ́kàn ni kò ní pé Gùrẹ́sì Láti fẹ́ clarify wípé ṣé nǹkan tí mò ń rí lórí social network, ṣé tòótọ́ ni àbí irọ́ ni? Am I making any sense? Am I making any sense?
Yes, sir.
Yes, sir.
Sir.
I said it is inconclusive.
Inconclusive. Na Nigerian election. Is it a Nigerian election? Inconclusive.
An autopsy, even not attached to natural death, not attached to poison.
Tá a bá dẹ̀ fail láti gbé iṣẹ́ ìfún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tá a bá fail láti gbé ẹyọ kan fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nínú ìrìn àjò yìí, ó máa dùn Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan. Á wà disappointed in us, á wà so disappointed in us ipe so bẹ́yìn Yorùbá ṣe rí leléyìí. Ẹ má jẹ́ ká fi ìwà wa hàn lọ́dọ̀, ẹ má jẹ́ kí wọ́n fi ká fi ìwà wa hàn dé ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má yẹ ká fi ìwà wa hàn dé bẹ́ẹ̀, kọ́ má tún sọ pé na so Yorùbá people dey do, na so Yorùbá. Am I making any sense?
Not attached to injection, not attached to any poison, not attached to any wound or any whatever. Cause of death is inconclusive.